Ọlọ́run àgbáyé tó bá fẹ́ ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run tó sọ wọ́n dọ̀pọ̀ ni. Ọlọ́run mo ti tọ̀. Ọlọ́run tó sọ wọ́n dọ̀pọ̀ ni. Ọlọ́run oníṣẹ́ ìyanu. Ọlọ́run bàbá mi olùfẹ́ yóò ní Elédùmarè ọba gbogbo ayé ló wọ́n ṣiṣẹ́. Wọ́n sọ pé gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire o. Gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire. Gbogbo wa lájọpọ̀. Wọ́n sọ pé gbogbo wa lájọpọ̀. Tayátayá lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire o. Gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire. Gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire o. Gbogbo wa lájọpọ̀. Gbogbo wa lájọpọ̀. Àjọpọ̀ àjọpọ̀ ire. Gbogbo wa lájọpọ̀. Alright. Ìbàrẹ̀ Elédùmarè ọba gbogbo ayé. Ẹni tí dèyẹn ti já kó ṣọwọ́ yẹn báyìí. Tí dèyẹn bá ti já pátápátá jẹ́ kí n mọ̀. Ẹ gbé ẹsẹ̀ yẹn báyìí tí dèyẹn bá já. Tó bá sì wà níbẹ̀, tó bá lè wà níbẹ̀, ẹ dúró sójú kan, ó dẹ̀ máa já, ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti já ẹgbẹ́ ẹsẹ̀ yẹn báyìí. Wọ́n sọ pé ìdè mi ti já, ogun ti ṣẹ́, hallelujah lórí wa o. Ìdè mi ti já, ogun ti ṣẹ́, hallelujah lórí wa. Wọ́n sọ pé ìdè mi ti já, ẹ bá mi dúpẹ́, hallelujah lórí wa o. Ìdè mi ti já, ogun ti ṣẹ́, hallelujah lórí wa. Ọlọ́run tó ṣe yìí o, Ọlọ́run tó ṣe yìí o, tó ṣe yìí o, Ọlọ́run tó ṣe yìí o, Ọlọ́run orí òkè yìí, adáni má gbàgbé o, adáni má gbàgbé o, adáni má gbàgbé o, adáni má gbàgbé o, ẹgbẹ́ òkè ga.
Amen. Àwọn tí ó wá lọ school láyé ABDA FPK, wọ́n mọ nǹkan tó ń pè ní ìjàlá. No problem. Mo gba ẹnu àwọn aláṣẹ sọ̀rọ̀, àwọn aláṣẹ ìgbìmọ̀ Ọlọ́run àwọn bàbá. Wọ́n ní àwọn ọmọ retí lọ́lọ́run àwọn bàbá. Ẹ ó lò ṣé 50 minutes lẹ́nu lé ní àwọn 50 minutes, ẹ ó lò 40 minutes. Torí ní Ọlọ́run àwọn bàbá tó bọ̀, mọ̀mọ́ Bọ́lá rẹ̀ bọ̀, Yétúndé ààrẹ ń bọ̀, Bọ́sẹ̀ Súpà náà lè bọ̀ wá.
And God of our Father, Bola Are and Yetunde Are is coming. Bose Super will be available.
Ọpẹ́yẹmí máa dùn àti Esther Palẹ̀wọ̀n Adégbóyèga ìbọn náà wà.
Every mention will be available.
So a pè àdìtú Adégbóyèga náà.
And call.
Ọkọ kọrin, ìyàwó kọrin, ọlọ́mọdé wọn yóò kọrin lọ́wọ́ tẹ wá. Amen.
Amen.
Ẹ jọ̀ọ́ sí.
Let's raise our hand.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa tẹ́lẹ̀,
As I told us before,
àwọn tí wọ́n wà lórí ìtàkùn àgbáyé tí wọ́n ń jọ ìwà yìí náà máa juwọ́ sí ibi tẹ́ wà.
those on the internet that are joining us, begin to raise your hand.
Ẹ jọ̀ọ́ sí, ẹ jọ̀ọ́ sí. Ẹ lè kọrin ọpẹ́ kan sí.
You can begin to sing a song of praise as we are waiting for our drum instrumentalist.
Nígbà tá à ń dóde àwọn onílù wa. Àwọn ìjàlá tán náà kọrin yẹn tán náà. Ó yẹ káwọn náà gbèrè nísìnyí. Àti dé wákàtí èbúté yíyanjú báyìí. Ó kálukú yóò jà fún ẹ̀tọ́ ẹ̀ ní ọwọ́ tí a wà yìí.
We've gotten to that whereby you have to fight for your right.
Àmúgbàdúrà lórúkọ bàbá bàtà mọ́ wà á rẹ̀ ẹ̀tọ́ ẹgbà.
You receive your right.
Juwọ́ sí, juwọ́ sí, juwọ́ sí, juwọ́ sí.
Let's raise our hand.
Ó lè kọrin kan sí, kọrin kan sí, kọrin kan sí.
You can sing one song. You can sing one song more.
Ó lè kọrin kan sí, kọrin kan sí, kọrin kan sí. Tó o bá ní ẹsẹ̀, gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀.
If you can lift up your leg, lift up your leg.
Ó lè rìn kiri níwọ̀n tí o dá egúnlẹ̀.
You can walk. You can walk.
Ó lè rìn sọ́tún, kó rìn sósì.
Walk to the left, to the right.
Juwọ́ sí, juwọ́ sí, juwọ́ sí.
Begin to wave your hands to
Yes. Ọlá. Àwòrán ni, Èmi lè fẹ́ tó bá yí bàbá. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èmi lè fẹ́ tó bá yí bàbá. Bàbá mi. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èmi lè fẹ́ tó bá yí bàbá. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èmi lè fẹ́ tó bá yí bàbá.
Èmi lè fẹ́ tó bá yí bàbá. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èmi lè fẹ́ tó bá yí bàbá.
Èmi lè fẹ́ tó bá yí bàbá. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Èmi lè fẹ́ tó bá yí bàbá. Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Èmi lè fẹ́ tó bá yí bàbá.
Èmi lè fẹ́ tó bá yí ọmọ. Èmi lè fẹ́ tó bá yí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ìwà àwọn ọkùnrin kan wà tí jó.
Some have not danced.
A sì jó bọ̀, a sì jó.
We still dance.
Bàbá ẹ̀kẹ́ jó.
I like you to dance.
Bí ìyàwó mi ò bá lè jó ọ̀lẹ́dí ẹ̀.
If my wife cannot dance,
Bí àwọn ọmọ mi tó wà bí ò bá lè jó ọ̀lẹ́dí wọn.
if my children here cannot dance,
Bí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá lè jó ọ̀lẹ́dí wọn.
the ministers of God cannot dance.
Ṣé ẹ mọ̀ ìdí ẹ̀?
Do you know the reason?
Tí Gírẹ́bẹ̀ bá ro jinlẹ̀.
If Brother Gabriel will think down,
Òní gan-an, òní gan-an
today
ló pé nǹkan bíi ọdún 12 níjọ́ ní tí a lọ sí ìjọ àjìnàrí àkọ́kọ́.
Makes it 12 years ago that we went to the mountain of the
Báyìí ni ọ̀gá ministry yìí bẹ̀rẹ̀ ní Sátọ̀dé.
You know that this ministry started on a Saturday.
Àgbẹ̀yìn tẹ́ ẹjọ́ ọmọ bíbí ìpè Sátọ̀dé programs wọn gbà yẹn.
And you
Báyìí láti ṣe Sátidé agbára lọ.
Started this program, we know that Saturday is our program.
12 years ago tí mo kó àwọn èèyàn lọ
12 years ago that I took people to the mountain To Ìdí Àjìnàre.
sí ìjọ àjìnàrí. And Mo dórí òkè, Olúwa ní kí n sọ̀kalẹ̀ kí n lọ sa òkúta 10.
And I got to that mountain, God asked me to go down and pick 10 stones.
Àwọn 11 la lọ. Wọ́n á sa òkúta 11 10.
I now pick 10 stones.
Olúwa ti jẹ́ kí n gòkè tán.
God has made me get to the top.
Káwọn tètè sọ fún mi bá sàpé 11.
If God has told me the name, I would have picked 11, but he didn't tell me.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ wà ló sọ fún mi anyway. Wọ́n á gòkè padà.
And I went back to the mountain.
Ó ní máa fi lé wọn lọ́kọ̀ọ̀kan.
And he said I should be giving it to them one and the twins.
Àtàwọn twins àti rẹ ìyá Rónkẹ́, mọ́mí Bíọ́lá, mo kọ́lé gbogbo wọn lọ́tán.
I gave every one of them.
Ó láti sọ wọn tó fi lé wọn lọ.
God said, "Do you know what you're giving to them?"
Ó ní èmi ni Olúwa.
He said, "I'm the Lord."
Kọ́kọ́rọ́ ilé ni.
Is a key to a house.
Ah, mo ní tèmi dà?
I said, "Where is my own?"
Ló máa wọ̀ ọ́ rí ọ̀hún.
He said, "Don't worry, son.
Èmi fúnra mi mo fẹ́ fún ẹ nílé.
I myself want to give you the home."
Ah, mo á wò.
I now looked at it.
Nítorí ẹ̀kọ́ yìí ní nítorí bí àkórí èmi rẹ o.
That is what gave birth to today's topics.
Like it or not, I want to collect my key today.
Mo fẹ́ àbẹ̀kọ̀, mo fẹ́ gba kọ́kọ́rọ́ mi lónìí.
Amen.
Amen.
Believe me, gbogbo wọn náà ti kọ́lé. Òun náà ti kọ́, náà kọ́ tiẹ̀.
Gbà mí gbọ́, every one of them have built a house.
Mo lanu ẹ.
And I opened my mouth.
Gbogbo pátápátá.
Every one of them that was on that mountain.
Wọ́n ní máa wọ̀ fúnra mi mo fẹ́ fún ẹ.
God said, "Don't worry, I'm going to give you a house."
Mo wà ní orí òkè òmìnira lánàá.
I was on the mountain of freedom yesterday.
Mo ra hand síbi kan.
And I hid myself somewhere.
Àwọn aláṣẹ orí òkè náà wá wọ́ mi bí mo wà.
And the authority of the mountain came to drag me where I was.
Wọ́n ní kí wọ́n á ṣiṣẹ́ fún àwọn.
They said I should come and minister for them.
Àwọn mínísítà ilẹ̀ mi.
And I was ministering and the ground was shaking.
Mo lọ sápamọ́ padà.
And I went to hid myself again.
Àmì ò fẹ́ anybody ní phone number mi.
I didn't give anyone my phone number.
Àwọn jagun làbí wa wá mi bí mo wà.
And they were looking out for me.
Wọ́n máa ń wá yàn o.
They look for people.
Bẹ̀rẹ̀ sí dá wọn lóhùn.
And I began to answer them.
Ibi táwọn ti pray lẹ́nìí.
This is where we pray today.
Excuse me. Àwọn igi kan gbọ́dọ̀ gbẹ lóhùn.
There are some trees that must get dry.
Hello.
Now,
Ẹ má mi scope mi kì í ṣe pé mi lówó náà kọ́lé o. Mo ń kọ́lé lọ́wọ́.
don't misquote me that it's not I don't have money to build a house.
Bẹ́ẹ̀ Ọlọ́run ni mo kọ̀ fún.
I've been building houses, but I've been building them for God.
Mi sọ pé ilé ara.
I've not been building personal house.
Mo ń kọ́ lọ́wọ́lọ́wọ́.
I'm building a house personally, about 22 rooms, but I'm building it for God.
22 rooms. But mo gbé fún Ọlọ́run. Amen.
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 Mo dá wọn lọ́wọ́, arábìnrin kan wá kúnlẹ̀ síwájú mi. Ó ní arábìnrin pẹ̀lẹ́, ó dẹ̀ jà.
As I was
Oníjà bá ó ta ni màá bá jà.
counseling them, I told the woman, fight.
Òmìnira tó dúró lórí ìtẹ́ ìní tó lóòrè wọlé ọkọ kan bù ẹkún ni.
Because
Ọmọ 55 years kò wọlé ọkọ rí.
I said, those sitting on this throne that say you don't enter your husband's house.
55 lánàá kò wọ ilé ọkọ rí.
I said you should fight so that you get to the husband's house. She's 55 years old and she has never gotten married.
Ó sunkún gan-an. Mo ní
And she cried very well.
ọkùnrin tó wà lórí ìtẹ́ mi kọ́ ọ̀rọ̀ lóye.
Is this man on the throne that you should dethrone?
Láì kú lórí oyè ò ní wọlé ọkọ.
With that man giving the throne, you will not get to the husband's house, talk less of giving birth to a child.
Débi bọ́ wà bímọ. Mo pa á ní àṣẹ.
I decree.
Balógun tó dúró lórí òkè ẹ̀. Kọjá lọ. Are you ready?
No.
Mo fẹ́ àyìn ni o.
I want us to praise him.
Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù.
Lord,
Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi. Ipòkípò tó lè wù kémi lè máa. Máa dúpẹ́ síbẹ̀ èmi yá o. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù.
Àwọn aláṣẹ iléeṣẹ́ Fresh FM, àwọn náà ti ń wọlé sáré wa ni.
The FM to join us.
Mo ti rí mọ́tò wọn tuntun kọjá mi. Àti pé program yìí lọ lórí ìtàkùn àgbáyé.
Know that this program is
Bí ọwọ́ ẹ̀ báyìí.
Let's do our hands here.
Bẹ́ẹ̀ ó wá wọ̀ mí wá orúkọ Jésù.
You are going to shout.
Àgádágodo tá fi ń bá àyànmọ́ mi sọ̀rọ̀ tí ò fi já.
You are going to shout the name of Jesus.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
The padlock that are using to talk to my destiny.
Àgádágodo tá fi ń bá àyànmọ́ mi sọ̀rọ̀ tí ò fi já.
Padlock that are using with my destiny that cannot close.
Já Olúwa Jèhófà.
Hear the word of God, Jehovah.
Já!
Shout.
Sọ̀rọ̀. Mazanda legapa. Robandele bosondolo bosandaba. Aha. Aha. Mo like her, mo like her. God bless you, this sister. Aha. Yes. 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 Masundali. Rabosanda basunda labata. Rikapolo bosondo bosandaba. Ramasanda labosolo. Yes. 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 Aha. Hold back. Hold back. Hold back. Hold back. My Father. My Father. My Father. My Father. Thank you, Father. Thank you, Father. Ja. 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 In the name of Jesus. Yes. Hola. Brother.
Let's stand firm.
Mo like it. Ah, mo like it that welcome me.
I like what you used to welcome me.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Hello, sir. Àṣírí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ ní eléyìí.
These are the secrets many people don't know.
Ọmọ tó ti yẹ kó máa darí nílùú òyìnbó tí wọ́n dè mọ́ orí, wọ́n dè mọ́ Ìbàdàn.
The child that is supposed to be ahead as in the abroad that is being tied down in Ibadan.
Ẹ̀yin aláṣẹ Fresh FM tẹ́ òkè bọ̀, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ yìí lọ. Program kan yóò wá bí ebi ní October 1.
There will be a program here on October 1st.
Tí o bá já, mo pè ní pé mo pè àkórí program yẹn, mo pè ní the throne, the mighty one on the throne.
Alágbára tó wà lórí ìtẹ́.
Jíjà alágbára tó wà lórí ìtẹ̀kùlẹ̀.
Jíjá alágbára tó wà lórí ìtẹ́.
You must dethrone him.
A gbọ́dọ̀ já.
Yes, sir. Because ibi yìí ni nǹkan á sí olùfẹ́.
This is where there is problem.
Ọ̀pọ̀ yóò jà lórí sọ.
Many of you have not been set loose.
Testimony lónìí, ẹkún lọ́la.
You have testimony today and you are weeping tomorrow.
Èrè lónìí, gbèsè lọ́la.
There is profit today, there is losses tomorrow.
Ọ̀rọ̀ ọmọ sí.
Heaven do not know about it.
Ọ̀rọ̀ ọmọ sí.
Heaven do not know about it.
Torí ogun ló sẹ́ ọ̀sẹ̀gun alágbára.
Because you won the battle but you not won the warrior.
Àníṣe alágbára ni kó máa recruit ogun.
And the powerful one will always come
Masakapala basonto lebo rabashia. Bí ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hand.
Ó fi orúkọ Jésù tó.
You are going to call the name of Jesus.
Ògiri tí ìyá mi àti bàbá mi rọ́ọ̀lù tí mo lè lọ mọ́.
The one that my father and my mother met that they cannot go again.
Eléyìí ló ti sà.
This one is all.
Ibi nìkan ẹ̀yin ọmọ tí a fi gbàdúrà kẹsìkẹta bẹ̀rẹ̀ sà.
Let us pray.
Ẹ̀yin lọ sọ ọlọ́mọ bẹ́ẹ̀ kẹ́ bọ́ bí àdúgbò yìí.
You ministers of God, I want you to pray.
Ògiri tí ìyá àti bàbá mi rọ́ọ̀lù tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dà.
That wall that my father and my mother met and they I say, fall.
Yá! Ọ̀yà wá! Ẹ sọ̀rọ̀. Aha! Mo láìkẹ́. Aha! Wọ́n tá pẹ́ sátidé agbára lọ́lọ́yìí. Yes! Yes! Ya! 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 Aha! Wọ́n jọ wọ́n láyìí. Ẹ yá lulẹ̀. Ẹ yá lulẹ̀. Ẹ jẹ́ ó yá. Ẹ jẹ́ ó yá. Ìwọ ọ̀sọ̀rọ̀. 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 Olùdójúbà. Ojúbà. Ojúbà. Ògiri tí ìyá àti bàbá mi kọ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dà táyé tèmi náà kọ́ tí ò lọ. Yálùlẹ̀. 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 Jésù. Olúwa. No. Jọ́lẹ̀ sókè.
Lift up yourself.
Mo fi òsà.
I want you to talk.
Ẹ lọ́wọ́. Nílùú mi nílùú gbọ̀ngàn.
In my hometown at Gbongan,
Tí wọ́n bá ní mo lè gbé orúkọ Jésù kéèyàn méjì mẹ́ta ó dúró, wọ́n á ní irọ́ ni.
If they say I can call the name of Jesus and I have two people there, they say it's a lie.
Pẹ̀lú tó yí èmi àti màmá mi ká
For what surrounds me and my mother in my father's house,
nínú ilé bàbá mi. Ipò ìsàlẹ̀, ojú ìsàlẹ̀ náà fi wọn náà ń gbọ́ báyìí, wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi.
The position they look at us is the position of being downward. They can hear us.
Ṣùgbọ́n lónìí, nígbà tí ìdè já,
But today, when that bondage was broken,
tí ọmọ Olúfẹ́mi ò tí fẹ́ Olúfẹ́mi ọmọ òní tó já lórí sọ.
and Olufemi Oni came up from the room, was set loose.
Ìlú ń kọ lẹ́tà pé kó wá ṣèṣọ́jì.
The towns are writing letters and come for revival.
Máa sọ̀rọ̀ àbálẹ̀ mọ́ sọ̀dọ̀rọ̀ sára. Èmi ni wàá ti kẹ́ bí ara.
This is where you are going to cry.
Wàá bí orúkọ Jésù tó.
You are going to call the name of Jesus.
Ògiri tí àwọn bàbá mi rọ́ọ̀lù tí wọ́n lè kọjá ẹ̀.
That wall that my father met and they cannot go.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀.
You men, let's talk.
Tí ògiri yẹn bá dá igbó, ìyàwó àtọmọ dáná.
If that wall stop you, your wife and children are You, my mother, stop.
Ẹ̀yin bàbá mi, ẹ sọ̀rọ̀. Bí ògiri bá dá igbó, àrùn ló máa ń ṣe.
If that wall stops you, your child
Ògiri tí àwọn bàbá mi kọlù tí ò lè kọjá.
The wall that my father met and they cannot pass.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Yá!
Fall down.
Ọ̀yà rọ̀! Ẹ sọ̀rọ̀. Ògiri ìjọ yẹlu. Ẹ jẹ́ kí ògiri yá. Ẹ jẹ́ kí ògiri yó yá. Ẹ jẹ́ yá. Ògiri yóò gbọ́dọ̀ dúró mọ́. Ó gbọ́dọ̀ yá ni. Ó gbọ́dọ̀ yá ni. My Father. My Father. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Thank you, Father.
Thank you, Lord.
Olúwa ní àwọn èèyàn mẹ́ta kan bẹ́ẹ̀ bí.
Lord said there are three people here.
Aṣojú orílẹ̀-èdè ní ilé òkè òkun ni ẹ́.
You are representative of the country abroad.
Àní o ti dé ẹ́mbásì bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, wọn fún ẹ.
You got into the embassy like two, three times and you are not giving
Toró wà ní yàrá àtijọ́.
because you are in the room of old.
Olúwa ní tó bá kélé ni owó já ọkọ̀ náà.
God says if you can
Torí iná yóò sọ níyà ní ilé bàbá rẹ̀.
that is going to out of that room.
Yàrá àtijọ́ yóò jóná.
In that room and to be
Ọmọ ológo jáde tó.
The glorious child will come out.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hand.
Ibi mo ti fẹ́ kó ké.
This is where I want you to shout.
Wà á pariwo bí àrá.
You will shout like thunder.
Yàrá tí ó gbàgbé mi sí.
That room that they forgotten me.
Iná sọ́mbẹ̀.
Fire come up there.
Wọ́n gbọ́ adé sókè bí ayé mi jáde. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Àzàlùwàlìyàn. Jésù. Olúwa. Báyìí ni Olúwa wí.
God says the Lord.
Máa sọ́ndà lè kaba. Olúwa ní ọkùnrin àgbà kan wà níbí.
God says there is a man here
Ọmọ rẹ wà ní ìlú òyìnbó.
that your child is abroad.
Ó fẹ́ pè ọ́ wá.
He wants to invite you down there,
Ìyàwó rẹ̀ ò gbà.
but your wife will not accept.
Oníjọ́ tó bá dẹ̀
So the day you try it,
òun ó fi ọyàn àyà ń kéèkì fún.
that she's going to curse you with her blood.
Báyọ̀ owó oúnjẹ lásán ló fi ránṣẹ́.
And because of that, he's just sending you food money.
Wọ́n gbà kó jẹ́nu sẹ́.
He are not allowing you to eat the fruit of your labor.
Àgbà ọkùnrin ní ẹ̀.
You are an elderly person.
Ọmọ ẹ fẹ́ wọ ẹ wá sọ́dọ̀.
Your child wants to invite you to because he's a male child.
Torí ọmọkùnrin ni. Bọ̀ ìyàwó ẹ ò gbà.
But your wife has not accepted.
Ibi ló ti ké.
This is where you have to shout.
Pẹ̀lú gbogbo agbára.
With all your strength.
Ó kọ́ Jésù.
In the name of Jesus.
Ẹni tó gbẹ́sẹ̀ lé mi mọ́lẹ̀.
The one that stepped on me,
Iná kọlù kí n bọ́ lọ́wọ́ ẹ̀.
fire come
Ah, ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Iná kọlù. Iná kọlù. Iná kọlù. Kí ayé mi bọ́ lọ́wọ́. Kí Yìí.
In this Ibadan town,
Àdúgbò méje kan wà tó pé tó bá torí bọ̀ bẹ̀ ògo ẹ̀ rà.
there are three areas. You go there, your glory will disappear.
Torí agbègbè àṣetì ni.
Because it's an area whereby things are impossible.
Òru ni Olúwa fi agbègbè méjèèjì hàn mí.
God showed me these seven areas.
Kí ni kan?
This is where there's something.
Olúwa ní sọ orí bí oníbẹ̀ ni ọ̀gbun wà. Ibẹ̀ ni gbogbo àjẹ́ àgbáyé ti ń ṣèpàdé.
He said here, this is where the old witches and wizards in the world are doing their own meeting.
Àná olórí àjẹ́ fún South West region.
And the head of the witches of Southwest region, this is where he stays.
Ibi tó ń gbé rẹ̀. Ògùn gbadé àgbọ̀nà bẹ̀. Olúwa ní sọ orí bí.
God said, you see this place?
Wọ́n ń ralẹ̀ bí kan parí lè rẹ̀.
You don't buy the land there and you're able to complete the building.
Mọ́sálásá.
Mosfala side.
Olúwa ní yàrá àṣetì Ìbàdàn ibi tó wà rẹ̀.
He said, the room of impossibility of Ibadan, this is where she is.
Minda kapaoli. Bẹ́ẹ̀ bàbá mi.
My Father,
Jẹ́ kí ló bọ́ọ̀lẹ̀.
let fire come down.
Káyọ̀ mi jáde.
Let my life come out.
Ọ̀yàyàyàyà. Ẹ sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Mi ò gbọ́. Mi ò gbọ́. Ẹ lánà lánà. Ẹ lánà mi. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Aha. Jésù. Olúwa. Ẹ jẹ́ àgbà kẹsì ká tó wọ ọ̀rọ̀ lọ́rùn.
Let's say one more before we enter into the Word of God.
Olùfẹ́ mi ò ní tán.
I don't have much time.
Ó pé ọpẹ́ pátápátá ní 1:30.
We stay so much is 1:30.
Ó pẹ́ pátápátá nìyẹn. Ó pẹ́ àrírú ẹ̀rí.
We spend so much time.
Ó ní 1:30.
We are closing by 1:30.
Mo fi ọmúra.
I want you to be prepared.
Wà á bí orúkọ Jésù tó.
Call the name of Jesus loud and clear.
Olùfẹ́, ntọ́ burú jù ní kó wáyé kí wọ́n máa fi ẹ̀tọ́ ẹ̀ la ọ lójú.
Beloved, what is so painful is for you to come to this world and they deny you your rights.
Wọ́n lóò lẹ́tọ̀ọ́,
They didn't say you don't have the right, but they are saying they are not giving you.
bọ̀ wọ́n lóò ní rí gbà. Pásítọ̀, wọ́n sọ pé kí ni sọ? Wọ́n ní kò ní rí gbà.
They are saying you will not get what you deserve. You will not get your right.
Wọ́n lóò ní.
They are not saying you don't have a right.
Mọ̀ lójú ẹ̀ lè rí.
But they say you can just see it, but you cannot get hold of it.
Nítorí rẹ̀ ò bá. Ọmọ mi kan ìyàwó ẹ̀ wá bí.
One of my sons, the wife is here.
Ọmọ Kwara ni.
They are from Kwara State.
Ní ọjọ́ tí ìyàwó brọ́dẹ̀ kú,
The day the wife to the brother died, they went for the burial.
wọ́n á lọ sin. Wọ́n ti sin arábìnrin yẹn, wọ́n ń bọ̀.
They finished the burial and they were coming back.
This arábìnrin tó pé ó ní ìwé ẹ̀rí tó dá lọ.
This is somebody that has a good certificate.
Ó ní first degree, second degree.
She has first degree and second degree, but she didn't get a job.
Bẹ́ẹ̀ kò ríṣẹ́ bí iṣẹ́ tíṣà.
They were just doing a teacher teaching job or so.
Nǹkan kan ní rí.
That's what she said.
Àmọ́ ní ọjọ́ tí wọ́n lọ sin òkú ẹ̀
But the day they went to bury her, and on their way back,
tí wọ́n ń bọ̀ làwọn DHL dé lọ́nà lé.
and DHL got to their house.
Hello, wọ́n ní ta lẹ̀ ń wá?
They just called. Say, please, who do you want to see?
Wọ́n ní Mrs. So-so-so ní lẹ́tà.
They said, so so person has a letter.
Wọ́n wojú ara wọn ní láti wọ́n náà DHL.
They said, from where? They said, from DHL.
Wọ́n gba lẹ́tà wọn jà.
They took the letter and opened the letter.
Wọ́n gbà sí ipò ọ̀gá kan ní Chevron. Iṣẹ́ tó kọ̀ rí láyé ẹ̀ lẹ́tà yẹn dé bá bòjì.
The first work she will get met her in the graveyard.
Wọ́n lọ gbé gbèsè pèsè ọlẹ́ fọkọ ẹ̀ replace tọkọ ẹ̀ náà ò ríṣẹ́. Àwọn ọmọ ìlú yẹn ń bẹ ń bí.
They tried for her husband to replace her because the husband was not having a job, but the people from that town are here.
Torí èmi náà ti wọ̀ ìlú yẹn rí. Èmi náà ti wọ ìlú yẹn rí.
I've been to that town before, and they said, no, it's not possible.
Wọ́n ní no, kò possible.
It's not possible.
Ó làwọn employ
She's the one who is employed, not the husband.
kì í sọkọ ẹ̀. Bọ̀ lẹ́tà dé ní ọjọ́ tó wọ́ bòjì.
The letter arrived. The day she was put in the grave.
Pé bàbá mi
My father, Hear this.
A lè destiny kó kọ́lé wá látọ̀run.
The destiny,
A lè destiny kó kọ́ ilé láti ọ̀run.
you can be destined to build a house from heaven.
Ǹjẹ́ ọ̀gá lè jẹ́ kó ṣe foundation kan má jẹ́ kó parí?
And they can make you do the foundation and you'll be able to finish it.
Wọ́n á lọ ti kọ́.
They said he has built it, but he will not stay there.
Kò gbé bẹ̀. Wọ́n á ní jẹ́ ó parí ẹ̀.
They will not allow him to finish it.
Àtọ́jọ́ tó bá kú.
And the day he died,
Wá wá 6 feet fún lẹ́gbẹ̀ẹ́ ògiri àpọ̀tì.
they will just look for a small space, 6 feet.
Wọ́n á ní ìlérí náà ṣẹ.
They said it come to pass.
Pé ilé ẹ̀ náà ló sùn at last.
And he's sleeping at his house at last.
Bọ̀ níbojì ló sùn.
But he has slept in the grave.
Amen.
Amen.
Ọmọ 55 years.
The 55 years old person came to meet me at the mountain yesterday after ministering.
Ó wà bá mi lórí òkè. Lánàá gbà mo mínísítà tán. Wọ́n lẹ ẹ mo wó yín àpótí ni mo ń wò tó da ẹ rí bẹ́ẹ̀ jókòó.
I'm looking at you, I'm seeing a good seat, but you cannot sit down.
Ó ní mi ò tí ì bá yín sọ̀rọ̀.
Say, Jesus, I don't say anything.
Wòlíì lolúfẹ́mi tó bá sọ̀rọ̀.
You are talking to a prophet.
Ó ní, "Are you married?"
Ṣé ti lọ́kọ?
Ó ní, "No."
Ní rárá.
Mo ní ẹ wọ́ bẹ jáde àbí? Ó lóun ò wọ́ bẹ̀rẹ̀.
He said, "Have you married or have been divorced or not?" Said she has never gotten married before.
Ó dẹ̀ fine.
And she's beautiful.
Mo ní, "How old are you?"
Mo ní ọmọ ọdún mélòó ni?
Ó ní 55. Mo ní Jésù.
Say 55 years old.
Ẹ nígbà tó ti yẹ kó stop mọ́ bíbí.
When she's supposed to have stopped giving birth.
Ó ṣẹ̀ṣẹ̀ wá I beg to apply.
She's just trying to apply to get her husband.
Ibi mo ti fẹ́ kó gbàdúrà nìyẹn.
And this is where I want you to pray.
Ìjà tẹ́ kọ̀ tẹ́ lẹ́ẹ̀ni ìjà yìí.
This fight that you say you will not fight.
Gbẹ́lẹ́ ìkàtọ̀ wọn náà rọ̀.
Hear this before you go to the war.
Méjì ni.
Two things.
N kò jà tàbí kò tẹríba.
It's better you fight or you bow.
Ẹ méjì tó wà láyé ni.
That's just the two things.
N kò jà kó bá tàbí kò tẹríba.
It's either you fight for your right or you surrender to them.
Kọ́ máa sanwó sí ọ lórí.
And for them to just wash their hand on your head.
Ibi nìkan.
This is where there is something.
Wà á bí orúkọ Jésù yára.
You call the name of Jesus.
Ó máa yarí yọ.
You will not agree.
Pẹ̀lú agbára olùfẹ́. Mo máa ń wò yín ní.
I look at you people.
Ilé ọkọ tó wà yẹn.
That husband house that you are.
Wọ́n fẹ́ kí ó wọ ọbẹ̀ gan-an.
They didn't even want you to get there.
Ìyá kọ́ ní kí lọ́ọ́ wá sílé àwọn.
The husband, mother to the husband said, "What are you coming to do there in their house?
Ó ní kí lọ́ọ́ wá sí.
What are you coming to my house for?"
Àwọn obìnrin alẹ́ bàbá rẹ̀ náà pé ọ ìbọn àdùkẹ́ ò ní lọ.
And the giants of your father's house are saying you will not go.
Májẹ̀mú tá a fi ọ́ dá ìpè.
The covenant
Adájọ́jọ́ alẹ́ ni, adájọ́jọ́ alẹ́ ni, odidi ẹ̀mí la fún.
We gave him a whole spirit. The covenant we have with you that you will not go anywhere.
Ìwọ náà tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó ní what will be will be.
You that you are a Christian now say, "Ah, Ọlọ́run tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀."
Ìlọ kò ní bí kankan.
What will be will not be.
What will be, wọ́n máa bí ẹ̀ sí kòtò ni.
What will be will just throw you into the grave.
A kà sí pé àmọ́ yẹn tẹ́ ti sìnkú ẹ̀ dànù.
Just bury you, and a lot of people have been buried.
Ẹjọ́ kan mo dá ẹ̀kọ́ lẹ́gbẹ̀ẹ́ Sango, mo lọ sórí òkè àánú.
I was driving about Sango.
Àwọn tó kan tó wọlé, àwọn kan wọ sọ black.
This vehicle was just coming. They were putting on black attire.
And mo kàn ní kí n wò wọ́n.
And I said I should look at them.
Mo rí iná yẹn tó tàn ní different colour, bí iná tí bí bá pé iná bí iná bá ń jó báyìí ní different colour. Mo iná yẹn sọ, mo ní mo lọ kí leléyìí. Ó ní ògo ẹ̀ tí ń lọ bò mọ́ bòjì ni.
I saw light shining in different colors, and I said, "God, what is this?" That is the glory of
Ògo ẹ̀ leléyìí.
So that is his glory.
Mo ní Olúwa ṣe ògo ìwọ, ó ní Olúwa ní kò lè ṣiṣẹ́ ògo ẹ̀, ó ní ògo ẹ̀ ráhùn pé a wọ́n sì jẹ́ kó orí mi lò.
So that That glory is just lamenting that
Wà á pariwo bí ara.
You are going to shout and thunder.
Tí mo dé orí òkè àánú lọ́wọ́ mi gbọ̀n.
Till I got to the mountain of mercy, I was shaking.
Mo gorí òkè tàbí ilé gbàgbà ṣe mo jókòó.
I got to the mountain, I couldn't pray. I was just sitting down looking.
Mo dẹ̀ ń ronú.
And I was thinking.
Nígbà tí iye mi sọ padà.
When I understand,
Mo yarí lórí àpáta.
I disagree and I started My trouser got torn.
Ṣòkòtò mi já pa. Olúwa ní ogun sẹ́.
I said, God said the battle is conquered.
Ó dẹ̀ máa ń wòran báyìí.
And you will be looking.
Kó dẹ̀ wáyé pẹ̀lú ìràwọ̀.
And you come to this world with a star.
Káwọn kan dẹ̀ ní kí ṣe tiẹ̀.
And some people will say it's not your own.
Ó dẹ̀ máa wòran báyìí.
And you keep watching.
Kó o múlò ọkọ gidi wáyé.
That you came with a good husband.
Ó dẹ̀ lọ sẹ́ẹ̀tì pátágbé.
And you now went
Ó fi orúkọ Jésù Wà pé iná.
You call the name of Jesus. You call fire.
Òmìrán ilé wa tí ò yọ̀ǹda mi.
The giant of our father's house.
Iná sọlọ́ra.
Fire catch you.
Ọ̀yàyàyàyàyà. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́ rí bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ó lè gbàdúrà ẹ̀. Ó lè gbàdúrà ẹ̀, ó lè gbàdúrà ẹ̀. Ó jẹ́ ojú bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀, kù ìṣẹ́jú kan. Ó kù ìṣẹ́jú kan. Jésù Olúwa. Àkòrí tí a ń yẹ̀wò yìí, àkòrí àdúrà.
The topic we're examining is the topic of prayer.
Ẹ má gbàgbé October 1st.
It's October 4th.
Wálé from Fresh FM àti ló tẹ̀ dáhùn tí wọ́n ti parí kọ́ sí meeting lórí ìpàdé náà. October 1st yóò lé mi and tí ìyẹn fi yàtọ̀ pé 6:30 a.m.
October 1st will be taught.
ló máa bẹ̀rẹ̀.
The program will start by 6:30 a.m.
Ó dẹ̀ gbọ́dọ̀ parí by 12 noon.
And will finish by 12 noon, according to the voice of the Lord.
Gẹ́gẹ́ bí ohùn Olúwa. Bàbá ṣe nǹkan mi lẹ́yìn ìranù.
We do any other thing after that is our own.
Torí ẹni tó pe tí ó pe àjọjọ́ yẹn ti sọ ọjọ́ ìbápàdé, ó ti sọ wákàtí ìbápàdé.
The one that called us together that have told us the time of encounter.
Rírọ ọkùnrin alágbára lóyè lórí ilẹ̀.
Throning the powerful one from the throne.
Báyìí pé Old Testament náà ti sọ mà ní wòlíì àwọn wòlíì Old Testament, àwọn wòlíì ipá ni wọ́n, ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé New Testament náà ti tẹnu mọ́ ọkùnrin alágbára. Wọ́n rántí pé ipá tó pọ̀ ní Old Testament ó rápálá wọnú New Testament.
So the power from the Old Testament came into the New Testament, and it's in the New Testament that the said is going to bow.
Ibi nìkan, olùfẹ́.
This is where this
Dìde jà fún ẹ̀tọ́ ẹ̀.
Arise, fight for your rights.
Bí a ò bá dìde gẹ́gẹ́ bí ọmọ, ẹ̀tọ́ wa kò ní tẹ̀ lọ.
If you don't arise as a child, you will not get your right.
Ohun tó yà mí lẹ́nu ni pé Joshua àti Caleb, Mósè jọ rán wọn ni.
What surprised me is that Joshua and Caleb, Moses sent them together.
Àṣírí kan àti àdìtú kan tí mo rí mẹ́ tí mo fi mú ìgbà yẹn ní ilé.
That is one. This is one mystery or secret I saw that
Mósè jọ rán wọn lọ sí àmì.
Moses sent both of them to go as a spy.
Nígbà tí àwọn 10 disappoint àwọn èrò, àwọn méjì ni wọ́n sòótọ́.
When 10 people disappointed Israel, two people said the right thing.
Nínú wọn ni Caleb wà.
Which one of them is Caleb?
Nígbà tí ọ̀rọ̀ Caleb borí tí Joshua ní àwọn gba ilẹ̀ náà.
When Caleb and Joshua are going to take that land,
Wọ́n nígbà tí Mósè lọ,
but after the death of Moses,
ọ̀run pàṣẹ fún Mósè pé kó dáwọ́lé Joshua.
God commanded Moses to lay his hand on Joshua.
Kò sọ pé kó dáwọ́lé Joshua àti Caleb.
He didn't say he should lay hand on Joshua and Caleb.
Àdéhìí mú akẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ kọ́ bẹ́ẹ̀ pé èyí tẹ́ dúró tẹ́ jókòó tẹ́ ilé ìsìn girama.
And one thing I want to learn here is that you that are
Mo sọ tẹ́lẹ̀ sáyé yín, ẹ ó ju ẹlẹgbẹ́ yín lọ.
you will be greater than your classmates.
Nígbà yín girama yẹn tí orúkọ yọ lẹ́nu tẹ́ ti dàgbà ẹ lè jókòó.
You grandma,
Pẹ̀lú ọ̀dọ́ tó bá jókòó pẹ̀lú orúkọ ayọ̀ ẹlẹ́nu.
You young ones should keep standing, just the grandmas that are permitted to sit down.
Amen.
Amen.
Ìjọ oníyìí lẹ́yìn.
This is the church of the prophet.
Àgbàdìjọpọ̀ àdúrà àwọn èèyàn fẹ́ bọ́ ni o.
People want
Ìjókòó tó jókòó tí gbogbo ẹ fi ń bọ́ lójú oorun lójú àlá ni o.
The sitting, you are sitting down.
Ṣé ló jókòó gbogbo ẹ̀tọ́ èèyàn ti gbà tó láyé.
You seated down and all your rights has been taken away from you.
Ó wọnú ààfin lójú àlá, ó jí sí yàrá kòròfo lójú ayé.
You went into the palace in the dream and he came back to an ordinary room when he
Torí àkòrí tó ń gbọ́ yìí.
Because this sermon you are listening to,
Wọ́n máa wá padà wá cassette.
I hope you come back for the cassette.
Ọ̀pọ̀ ó padà wá.
You come and look for the cassette.
Joshua ni wọ́n gbé ọwọ́ lé.
Joshua that they laid their hand upon.
Pé wọ́n ní kó jẹ́ captain wọn tó kàn délẹ̀ lórí náà.
You should be a captain that take them to the promised land.
Àròyé mi pé níbo ni Caleb wà?
And what I thought of is, where is Caleb?
Àbí àṣà ti ní Mósè àti Árónì.
We have Aaron.
Kí ló dé tà ní Joshua àti Caleb?
Why are we not having Joshua and Caleb?
Àdúgbà tí wọ́n dé ilẹ̀ náà tán.
But when they get to that land,
Ẹ wá gbọ́ tó bà mí lẹ́nu. Joshua pín ilẹ̀ náà.
and Joshua was sharing the land, and he forgot Caleb.
Ó gbàgbé Caleb. Ta ló yọ rántí?
Who is the person he's supposed to remember first?
Èló jẹ́ kí ẹgbẹ́ ẹ wà ní yàrá ọlá tí òjò rántí ọmọ yẹn.
That is why your elder ones, they are enjoying, they are in good place, but they don't
Èló jẹ́ kó fi ìlàgùn gbé ọkọ ẹ dìde ní yàrá kan lọ fi ọkọ ẹ, ọkọ máa ń sàn tán, ó tó ẹ síta, ó gbé ẹlòmíì wọlé.
That is why you married your husband, you're sweating, you're both in one room, and after building a mansion, having the whole money, he forgot you and married another person.
Ó gbàgbé Caleb pátápátá.
Joshua forgot Caleb finally.
Caleb wá wò pé ah, àwọn ọmọ Caleb ní wọn lọ bá gbé, "Daddy, ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin àti dìmánà yìí jọ ẹ máa jókòó ni."
It was the It was the children, it was the children of Caleb that now rose.
Ìjà lọ bá. Ó ṣe àṣìṣe láti dìde láti wá bí ìlérí.
You have not made a mistake to arise and come here today.
Ó ti arise now.
You arise.
You want to fight for your right now.
Ó ti tó àkókò láti jà fún ẹ̀tọ́ yín.
Caleb náà, ẹ̀gbọ́n, kí ni à ń ṣe mí?
Caleb now said, "Ah, what is even wrong with me?"
Ní 45 years ago lànà wa lọ sami.
45 years ago, we came here as a spy.
This is another 45 years.
We spent 45 years now.
This is another 45 years.
We spent another 45 years and have not collected anything.
Mi ti gbà. Ẹ jẹ́ ká lọ wá.
Let's go and meet him.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Joshua.
Let's go to the book of Joshua.
Amen.
Amen.
Joshua 14 verse 6. Ah, ẹ fi microphone ka ẹ jọ please, torí àwọn tó wà lórí net. Yes.
Nígbà náà ni àwọn ọmọ Júdà wá sọ́dọ̀ Joshua ní Gílígálì. Kélébù ọmọ Jófúnè ti Kẹ́nísì. Sì wí fún un pé, "Ìwọ mọ ohun tí Olúwa wí fún Mósè ènìyàn Ọlọ́run nípa tèmi tìrẹ ní Kadesh Barnea.
Ọmọ tọ́lúwa fún Mósè ènìyàn Ọlọ́run nípa tẹ̀mẹ́tẹ̀. Yes, God bless you.
Ẹni 40 ọdún ni mí nígbà tí Mósè ìránṣẹ́ Olúwa rán mi láti Kadesh Barnea
Ẹni 40 ọdún ni mí nígbà tí wọ́n rán mi jáde. Yes.
láti lọ ṣàmì ilẹ̀ náà. Mo sì mú ìyìn fún un wá gẹ́gẹ́ bí ó ti wà ní ọkàn mi.
A mú ìyìn fún wa. Hello. Hello. Tẹ́ ẹ bá farabalẹ̀ wo ibi tí ń kà yẹn.
If you look at that place, I read.
Kẹlẹ́bù àdẹ́sí sùn yẹn sí ara ẹ̀. Pé òun gán ló kọ́ sọ̀rọ̀ tó yẹ kó tó second ẹ̀.
Caleb was saying that I was the one that said it.
Kò sọ pé a mú ìyìn fún wa.
So he didn't bring praise.
Mo mú ìyìn fún wa. Tí mo bá purọ́ mẹ́ máa já mi.
I brought word of praises to him. If I
Ẹ̀rí máa jẹ́ mi sí èmi àti ẹni. Bọ̀ èmi ni mo mú ìyìn fún. God bless you. Ọ̀yà.
Ṣùgbọ́n àwọn arákùnrin mi
Ẹ máa gbọ́. Ṣùgbọ́n àwọn arákùnrin mi.
tí ó ń gòkè lọ já àwọn ènìyàn náà ní àyà. Ṣùgbọ́n èmi tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá.
Èmi tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá.
Mósè sì búra ní ọjọ́ náà wípé,
Mósè búra fún mi pé ní tòótọ́
nítòótọ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ ní
Kẹ́lẹ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ ní
ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́ àti ti àwọn ọmọ rẹ láéláé.
ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́. Oh my God.
Nítorí tí ìwọ
Ẹ dúró díẹ̀. Ẹ dúró díẹ̀. Mo like máa yẹn ẹgbẹ́ tó ti gọ́ jìnnà.
I like that man.
Ó ní 45 years.
Wasted time a lot for.
Ó waste gidigbe.
He wasted the whole time.
Àkókò tí àwọn bàbá rẹ fi ṣòfò.
The time your fathers have wasted
Orí ẹ̀ la ó ti san padà.
is going to be paid back for you. Amen.
Àwọn bàbá àwọn míì ti gbà kámú sí oko ahéré.
Some people's father have settled for that village.
Wọ́n dàgbọ́ ìkẹ́kù ni.
They were just farming cassava.
Àwọn ní ń ta ẹ̀gẹ́ fáwọn tó ń fi ṣe starch.
They are the ones selling cassava.
Nígbà tá a ti destiny ẹ̀ pẹ̀lú wọn pé àwọn náà yóò ní iléeṣẹ́ tí wọ́n ti máa ṣe starch.
When it has been destined that they will have
But ẹ̀gẹ́ ni wọ́n rí tà, wọn ò rí iléeṣẹ́ ní.
Destined that they will that produce starch, but they were
Yes ma, yes ma.
Ǹjẹ́ nísinsìnyí, kíyèsí, Olúwa dá mi sí gẹ́gẹ́ bí ó ti wí láti ọdún 45 yìí wá.
Nísinsìnyí, kíyèsí, Olúwa dá mi sí ẹ̀mí mi gẹ́gẹ́ bí ó ti wí. Mo mú gbogbo ẹ̀yin tẹ́ wà níbí.
I look at you that you are here
Nítorí pé mo rí ẹni tí ewu orí ò sọ darúgbó.
because I've not seen
Tí àgbàlagbà ò sọ dọ̀lẹ.
That the
Ẹ̀mí gígùn ti sọ̀yà, Ọlọ́run mi yóò yọ̀ǹda ẹ̀ fún ọ. Yes ma.
Láti ìgbà tí Olúwa ti sọ̀rọ̀ yìí fún Mósè,
Láti ìgbà tó ti sọ fún Mósè.
nígbà tí Ísírẹ́lì rìn kiri ní aginjù. Sì kíyèsí, nísinsìnyí, èmi di ẹni 95 ọdún ní òní.
Nísinsìnyí, mo di ọmọ 85 years lónìí.
Síbẹ̀, èmi ní agbára.
Síbẹ̀, Ẹ dá ọmọ 85 years. Ó lóun tó ní agbára. Yes.
Èmi ní agbára ní òní gẹ́gẹ́ bí mo ti wà ní ọjọ́ tí Mósè rán mi lọ.
Gbọ́ ìpele mi nínú ẹ̀mí nígbà náà.
Here, that level I was in the spirit, my strength in the Lord of the Lord has not reduced.
Ọkàn mi nínú Olúwa nígbà náà. Kò dínkù. Agbára mi tó wà bí tìgbà yẹn.
That strength, and I'm still strong as I was.
Ìfojúsùn mi tó wà bí tìgbà yẹn.
My focus, like that of old, is still
Yes.
Gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà.
Gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà.
Àní bẹ́ẹ̀ ni agbára mi rí nísinsìnyí.
Bẹ́ẹ̀ ló rí nísinsìnyí.
Fún ogun.
Fún ogun.
Àti láti jáde.
Ah, láti jáde, láti wọlé.
Àti láti wọlé. Ǹjẹ́ nítorí náà,
Mi ò lè tẹríba. Mo fẹ́ gba ẹ̀tọ́ mi.
I cannot surrender.
Nítorí náà.
Fi òkè yìí fún mi.
Dìde dúró.
Let's arise.
Nítorí náà, fi òkè yìí fún mi.
Because of that, give me this mountain.
Joshua ní o sure?
God said, "Are you sure?"
Àwọn alágbára ló máa ń bẹ òkèrè.
Ah, it's powerful ones that are there. You Say, "Forget it."
Onígbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ fún ẹ pé wọ́n lọ ọdún ìpàdé yẹn ṣe ni ọgbẹ́ lọ.
That's how some people are telling you that don't go early to that program. Go late.
Aago 1 ni o tó débẹ̀ tó ọmọ ẹ̀gbọ́n ó ti sọ̀rọ̀ ọ̀fẹ́ kó tó dé.
Get there 1 p.m. when you don't know they would have said you
Àwọn tí wọ́n dé ọlọ́dọ̀ náà ní ń sọ ẹ́ mọ́lẹ̀, wọ́n whisper sí etí ẹ̀ aago 1 ló
Those that are hindering you are the one tying you down and they are whispering to you.
Má lọ ọbẹ̀, má lọ ọbẹ̀.
Say, "Don't go there."
Ètò lè mú kó mọ́rin gbàdé
What will make you not to get today?
tó o bá sọ ìpinnu nù.
If you lose your focus, your determination.
Ìpinnu. God bless you.
Amen.
Tó o bá jù nù.
If you throw it away
Àtọ́ bá listen sáwọn èèyàn.
and you listen to people,
Ó lè gba ìtàn náà.
you cannot get your right.
Ṣùgbọ́n tó bá wà mí lórí bí ẹni tó wá fún kankan.
But if you are here today and you are sure you've come here for
Tó o bàbá àgbà owó ẹ̀ lóòótọ́.
and you are sure that you know that they collected something from you, you are the first person.
Ìwọ lẹ́ni àkọ́kọ́. Kí n tó bẹ̀rẹ̀ àdúrà.
Before I start praying,
Ẹ jẹ́ á wo Númérì àwọn ọmọ Sílófíádì.
Let's look at the book of Numbers.
Yes, 27, number 27 1.
Nígbà náà ni.
Nígbà náà ni.
Àwọn ọmọbìnrin Sílófíádì.
Yes.
Ọmọ Éfẹ́rì.
Yes.
Ọmọ Gíleádì.
Yes.
Ọmọ Mákìrì.
Yes.
Ọmọ Mánásè. Ti ìdílé Mánásè.
Yes.
Ọmọ Jósẹ́fù wá.
Yes.
Wọ́n sì ní orúkọ àwọn ọmọbìnrin rẹ̀. Málà, Nóà àti Óglà.
Ẹ lọ verse 2.
Wọ́n sì dúró níwájú Mósè.
Wọ́n dúró níwájú Mósè.
Àti níwájú Eliásárì àlùfáà.
Àti níwájú Eliásárì àlùfáà.
Àti níwájú àwọn olórí.
Yes, sir.
Àti gbogbo ìjọ.
Yes, ma.
Ní ẹnu ọ̀nà àgọ́ àjọ.
Yes, wọ́n wí bẹ́ẹ̀.
Wípé, bàbá wa kú ní aginjù.
Yes.
Òun kò sì sí nínú ẹgbẹ́ àwọn tí ó kó ara wọn pọ̀ jọ sí Olúwa.
Yes.
Nínú ẹgbẹ́ Kórà.
Yes.
Ṣùgbọ́n ó kú nínú ẹ̀ṣẹ̀ ara rẹ̀. Kò sì ní ọmọkùnrin.
Oh yes.
Èé ha ṣe tí orúkọ bàbá wa yóò fi parẹ́?
Jẹ́ n bi ẹ́ léèrè.
Let me ask you.
Kì í ṣe pé bàbá wo ò bímọ, ó bímọ.
It's not that our father didn't give birth. He gave birth.
Èṣe tẹ́ ẹ̀ ní fún lẹ́tọ̀ọ́ ẹ̀?
Why won't you give him his right?
Tí orúkọ rẹ̀ ó dẹ̀ wà kákòrò.
And they will not make his name to disappear.
Tẹ́ ẹ ní ọmọbìnrin kì í jogún nílẹ̀ Júù.
And say that the girl, the women child will not
Àwọn adé afẹ́ gba ẹ̀tọ́ wa.
We will come, want to take our right.
Mi ò mọ ibi tí wọ́n ti yàn ẹ́ jẹ tẹ́lẹ̀.
I don't know where they cheated After this program, you will receive your right.
Lẹ́yìn ìpàdé yìí, wàá gba ẹ̀tọ́ ẹ̀.
Amen.
Pé ẹ gbé ẹrù mi fún mi.
Give it back to me.
Ẹ pariwo sẹ́ni kan létí pé ẹ bá ń gbẹ́rù mi.
Give me back my possession.
Yíjú sí apá kejì pé ẹ gbé ẹrù mi.
I say, give me back my possession.
Ó yá àdúrà.
Má bọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ bọ̀ gbogbo yín pátápátá pátápátá. Ẹ mọ tí wọ́n ti wí.
You don't know the meaning of what I've said.
Ìran lẹ́ẹ̀dẹ̀ máa wò tí ìran yín yóò sì máa kú sí agbègbè.
You will be watching and you now make your vision to die in just the locality.
Òróró tí ń bẹ lórí ẹ, òróró tí ń sọ ìgbẹ́ dìgboro ni. Ìgbà tí wọ́n dénú ìgbẹ́ gan ìgbẹ́ wá sọ ìgbẹ́ tó bọ̀ ẹ̀ mọ́lẹ̀.
Anointing on your head is one that will make the wilderness to become a city. But when you got there, it brought you down.
Mo wo orí Facebook mi ní àná.
I look at my Facebook account yesterday.
Mo rí bàbá Oyèdépò tó lọ commission school tí David Ibiyeomie tó kọ́.
I saw Bishop Oyedepo going to commission the school.
Mo farabalẹ̀ wo gbogbo school yẹn.
I look at that school In this ministerial work.
Nínú sí Olúwa. Ẹ̀yin wọn pariwo pé dàbẹ́ wọ̀ wọlé.
I now complain that the tax
Àwọn tó comment, ẹnìkan ní what government cannot use the oil money for, they use tithe money for it. Did you see it?
People commented that nǹkan lè fowó dáhùn rí lórílẹ̀‐èdè fi ṣe, wọ́n fi owó tithe fi ṣe.
Ibẹ̀ nìdá mẹ́wàá tiẹ̀ ò ti tó jẹun.
And that is where your own tithe is.
O tún wá bí lórí owó gbàdúrà.
And you are here, you are not praying.
Kí ẹ tí ń gbé ẹrù ògo ẹ lé lórí kó gbé wá fún ẹ.
The one that they place the load of your glory upon his head so that he will be able to bring it for you.
Kéèyàn jẹ́ àlùfáà kò ní kí ìrìn àjò ẹ̀mí ó yé.
For someone to be a pastor does not make him to understand the journey of the Spirit.
Àgbẹ̀yà àwọn àlùfáà tó ń tọ̀ lọ́bẹ̀rẹ̀ ajá ní gbogbo ìwúlò fún ní ó sì gbà padà. Ògo ní forúkọ rẹ. Afẹ́rúfẹ́rú ẹ̀kúrẹ́ ẹ̀kúrẹ́ ẹ̀gbẹ́. Sátánì ló máa wẹ́kọ̀ mẹ́.
Satan that will welcome you.
Ló sọ pé àwọn agbègbè tí mo kó fún ẹ ò gbà.
The places are handed over to you, you've not collected it.
Ó gbà àwọn agbègbè yìí.
You've not collected this area.
Ó sì padà bọ́ ọmọ ọ̀dọ́ alẹ́ ìlélẹ́ ìrìn inú náà ní ayé.
And you are coming back like that, you are deserved to go to hellfire.
Ibi láti pẹ́.
This is where we have to pray.
Kò sáka mi. Ẹni ẹ̀mí kẹ́ ńlá mú.
You can see nature.
Pé ẹ bá gbé. Ẹ̀tọ́ tí mo tẹ̀lé wáyé náà.
The right that come to this morning.
Ẹ jù lọ. Wáyà lọ. Lẹ́nu ẹ̀kọ́ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Jésù olówó. Ọmọ mi kan, mo ń gbàgbọ́ fún ní orílẹ̀ àwọn ọlọ́lọ́ sọ́sọ́.
One of my child For on the land of mercy, we are praying together.
I don pray. Ó bójú lọ fọmọ.
She's looking unto God for a child.
Àwọn á ní Olúwa, kí ló dé tí òbí mi gan?
I said, "God, why has she not given birth?"
Ó bá ní mọ̀ wò ó.
So Lord said, look at,
Bó o ṣe ń wò yìí,
as they are looking at her,
kò lè di millionaire tiẹ̀.
She cannot become a millionaire.
Ṣùgbọ́n ọmọ tí ó bí nínú ẹ̀,
But the child she's going to give birth to will make her to become someone great.
òní yóò sọ dé. Wọ́n dẹ̀ ti rí bẹ́ẹ̀.
And they've seen it.
Wọ́n fi àpá dìdì inú ẹ̀.
And they just use fibroid to block his womb.
Mo ní à làbá bẹ̀rẹ̀.
And we begin to Fire cut Fire cut it off.
Iná já. Iná já. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
And for the grace of God, she has a child today.
Ó ti lọ́mọ lẹ́nu. Tẹ́ ẹ bá rí ọmọ yẹn, ọgbọ́n ọmọ yẹn,
And if you see the child, the brilliances on his head,
ọmọ 10 years ní ọ̀gbọ́n tó.
The 10 years old child is not as brilliant as he is.
Bó ṣe kéré mọ́.
As small as the child
Tí bá ń sọ, ọmọ alẹ́ ni àjọ ń sọ òyìnbó máa ọmọ kékeré.
This small child,
Mo pẹ́ mọ́mọ́ jẹ́ useless ara mi, ọmọ 2.5 years náà kì í wọ́n yìí ojú lọ.
Very useless myself, this 2.5 year old girl, she's
A ní ọmọ ló ń dọ́.
Small.
A ní Olúwa ní tó o rántí tí mo sọ fún ẹ.
She will say no. God said, "Do you remember what I told you?"
Ó dẹ̀ máa wòran.
And you'll be watching.
Kí ìkòkò ọbẹ̀ rẹ̀ dẹ̀ bọ̀ sọ́wọ́ àjẹkájẹ dẹ̀ fọ́nà rẹ̀.
For your pot of soup the witches, for them to Before they break it off.
Ó dẹ̀ ní gbàgbàdà kó tó lẹ̀ mọ́lẹ̀. Kó tó lẹ̀ mọ́lẹ̀. Ẹ náà sọ báyìí, sọ báyìí.
Do hand like this.
Bẹ́ẹ̀ báyìí jẹ́ jáde báyìí, jáde báyìí. Sọ báyìí. Pé bàbá mi ò. Ẹ já ẹ̀tọ́ mi gbà. Lọ́wọ́ ẹ̀ tó gbà lójú oorun. Lọ́wọ́ ẹ̀ tó gbà lójú àlá. Ó yá lọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Láyé kò sọ̀rọ̀. Lánàá Sì mú ọ̀rọ̀ wọn tọ̀ Ọlọ́run lọ.
Olúwa sì sọ fún Mósè pé àwọn ọmọbìnrin Sílófíàdì sọ rere. Nítòótọ́, wọ́n ní ilẹ̀ ìbí kan láàrin àwọn arákùnrin bàbá wọn.
For the first time, àwọn ní kó máa gba ẹ̀tọ́ wọn nílẹ̀ Israẹli. Obìnrin kì í jogún nílẹ̀ Israẹli.
They are the first daughters that got their inheritance in the land of Israel. Women do not inherit anything in the land of Israel.
Ó sì lajú ẹ lẹ̀.
And open your eyes.
Ó sì lálàá ríbi tó yẹ kó dé lójú oorun.
And you are dreaming of that place you are supposed to get to.
Ó dẹ̀ jí sójú ayé, ó dẹ̀ bá yàrá ọba rẹ̀ yàrá kòròfo, ó sì gbégbèsè.
And you wake up, you get yourself in an ordinary room and you are not making it.
Ẹgbẹ́ lẹ́yìn.
Hear this.
Ohun tí oníkúlùkù yóò dà,
What every one of us will become is not in the hand of God.
ọwọ́ Ọlọ́run ló wà. Inú ẹ̀ ló wà.
It's inside you.
Bí Ọlọ́run ti dá, ó ti jù sínú ẹ̀.
As God has created you, He has placed it inside you.
Ó dá lórí ọwọ́ tó fi mú rẹ̀.
It now depends on the hand you use to hold your destiny.
Hello? You cannot give back to what you are not swallowed.
A lè dá padà fún nǹkan tá a gbé mì.
Eh?
A lè dá padà nǹkan tá a gbé mì.
Hello? Your input determine your output.
Ohun tó wà nínú ẹ̀ ló máa sọ ohun tó lè pọ̀ jáde.
Tí wọ́n bá gbé ọwọ́ dúdú lé tó ní tó wà nú ẹ̀, ó lọ ẹni wíyà.
If you place a dark hand on what is inside you, you are going nowhere.
Hello? Nígbà mo kó pàkúté àwọn ìlú kan, àwọn ìlú kan ní Kwara State, tí ìyà jẹ jẹrẹjẹrẹ yẹn tó fojú mi gbolẹ̀, àṣé mo ní ìran báyìí nínú mi.
When I got into the trap of some people in one town, Kwara State, I didn't know I had such vision inside me.
Àṣé mo lè minister ní Àbújá.
So I can minister in Abuja.
Àṣé mo lè minister ní Jerusalem.
So I can minister in Jerusalem.
Àṣé mo lè minister ní Turkey.
So I can minister in Turkey.
Àjẹ́ alákìísà kan ní fojú mi gbolẹ̀.
And one wretched witch was just.
Ṣùgbọ́n ní ọjọ́ tí okùn já, Bíbélì pé okùn já, àwa sì yọ.
Was set free and were delivered.
Ìran bẹ̀rẹ̀ sí fọ́.
And the vision began to speak.
Àṣé mo lè minister ní Benin.
So I can minister in Benin City.
Àṣé mo lè minister ní Èkó, mo lè minister lÓṣogbo, mo lè minister ní Ifẹ̀.
Minister in
Mo lè minister ní Ìkìrun.
Minister in the country.
Pé bàbá mi ò. Ẹ já okùn tí ó fi dè mí. Ó yá wá. Ẹ já okùn yìí. Láìpẹ́ ẹjọ́ já. Tí ó já. Jésù Olúwa. Jágbe méyàn mẹ́ta pé màá gbà padà. Màá gbà padà.
I will take it back. I will take it back.
Hello. Ìyá 69 ó bímọ lọ́dún yìí.
A woman of 69 years old She end up taking that child back.
Ó gbà padà ọmọ yẹn gbà. Ìwọ máa sunkún kiri tiẹ̀.
You will just be crying up and down.
Kò ṣe nǹkan oṣù mọ́.
She was not menstruating again.
Tó bá ti pẹ́ ní tòótọ́ àwọn ṣe nǹkan oṣù tàbí bí Isaac.
It is true, the mother of Isaac.
Iye ẹ̀yin tí àjẹ́ ti inú ẹ̀ bá.
You that witches
Ẹ sunkún ọmọdé mi.
And you cried there because
Ọlọ́run mi já ọmọ yín gbà fún yín. Pé ẹgbẹ́ lọ. Pariwo bí ẹgbẹ́ lọ. Ṣẹ́gun. Hello. Ní Genesis chapter 15 verse 18 láti promise Abraham.
It was in that chapter that Abraham was promised
Pé irú ọmọ rẹ ni ó gba ilẹ̀ láti Íjíbítì títí odò Éfrátà.
Your children will take this land from Egypt to
Ní First Chronicle chapter 18 verse 1 ní Dáfídì ti rántí.
And it was when David remembered
Pé ìwé àkọọ́lẹ̀ kan wà.
that there is a written, And Bible wrote it that That he took that land.
Àbíbélì kọ́ nípa ti Dáfídì. Pé ó gba ilẹ̀ náà. That is First Chronicle chapter 1, First Chronicle chapter 18 verse 1 to 3. Pé ó gba ilẹ̀ náà títí di odò Éfrátà.
That land to the river of Say, I will possess my land today.
Pé máa gba ilẹ̀ mi lónìí. A destiny ẹ̀ kó o kọ́lé sí Ọdẹ ọwá ń lọ wálé sísàlẹ̀, ọlọ́ wálé sísàlẹ̀ òsì.
Your destiny is to build in Aerodrome and you are building in Ìsàlẹ̀ Òsì.
Àyànmọ́ ò fọ́.
Your destiny has not spoken.
Ṣebí Ìbàdàn náà la wà.
Still, so you are still in Ibadan.
Ẹ̀ńtọ́ wà lákùfò àtẹ̀ńtọ́ wà ní aerodrome wọ́n yàtọ̀ síra wọn.
One in Akufo and Aerodrome.
Agbègbè yàtọ̀ síra wọn.
The territory, the areas are different.
Ibi tí wọ́n ti fèpè jẹ́ ń sùn pé tá ń gbẹ́ràn mi o.
Where they will wake up and curse that who stole my meat.
Ẹgbẹ́ ẹgbẹ́gbẹ́.
If you carry it, you will not go scot free.
Ẹgbẹ́ lẹ̀.
Release it.
Ó yàtọ̀ síbi tó sùn tí ariwo ní tiẹ̀ lọ́wọ́.
It is different from a place whereby you will sleep and you will not hear a single noise.
Ó súnú pàǹtí. Ọlọ́láǹtakùn kọ́ ẹ lójú. Ilé aláǹtakùn ló kulẹ̀ wá.
You sleep somewhere and they say the cobwebs are disturbing you. You are in a house where cobwebs is.
Ẹgbẹ́ ògiri ni wọ́n yàgbẹ́ sí, ó bá rùn mọ́lẹ̀.
They will excrete very close to the wall and they will cover it with a pan.
Ṣé ìran ẹ̀ nìyẹn?
Is that your vision?
Ètò dùn mí jù.
What is painful?
Ní ọ̀pọ̀ ẹ̀yin ọmọ tó yẹ kẹ́ já.
You, a lot of you that are supposed to be set loose, that are supposed to be abroad.
Get to abroad. Kẹ́ ẹ ti máa darí àwọn aláwọ̀ funfun torí àwọn ìráyè kàwé, ìjọba wọn fún wọn ní ẹ̀tọ́ tó dáa, ó rọ̀ wọ́n lọ́rùn. Kọ́lẹ́ẹ̀jì ní òpin ẹ̀kọ́ tiwọn. Àwọn ọmọ tí wọn náà lọ yunifásitì jù mẹ́, àwọn náà dẹ̀ ṣe dáadáa jù mẹ́. Ó ń yà wọ́n lẹ́nu pé Nàìjíríà ṣe like ìwé. Nàìjíríà ò gbọ́dọ̀ wọn like ìwé. Orílẹ̀-èdè Nàìjíríà ò dáa.
Education.
Ṣùgbọ́n Nàìjíríà ò dáa, àláwọn adarí gidi ni. Báwo bá kẹ́kẹ́ bí tó wọn, wọn ni kó ẹ̀tẹ́ ò ní tẹ̀ máa sàkàpà máa sọ̀tò mo pa á ṣe alágbára tó gbé ọwọ́ ní ọmọ rẹ̀, iná yanjú ẹ̀.
I decree.
Pariwo pé ẹgbẹ́ lọ. Are you ready? Ọjọ́ Dáfídì rántí.
The day David remembered,
500 years ago, wọ́n ti ṣèlérí fáwọn baba ńlá wa.
after 500 years, they promised our great grandfather, the book of Genesis,
Ní Genesis 15 verse 18. Nígbà òde First Chronicle chapter 18 verse 3 verse 1 to 3.
and when they got to First Chronicle,
Ọmọ rántí.
His grandchild remembered.
After 500 years,
That's after 500 years.
10 generations has gone.
About 10 generations have gone and the promises were there to be kept.
Ṣó o lè gbà lẹ́nu?
Can you take it today?
Má bù mí pé olójú kòkòrò ni mí.
Don't insult me that
Tí bá ní kó gbàdúrà pé kán dá gbogbo ń tó yẹ káwọn baba ńlá bàbá rẹ̀ ó lòjọ fún ẹ.
You are saying they should restore back all what your great great are supposed to have been done.
Ṣó o lè sọ pọ́pọ̀ jù?
What you say is too much.
Ṣé kò ju ẹ lọ sá?
Hope is not more than you.
Ibi ìlú ti gbàdúrà.
This is where you have to pray.
Àjẹmọ́gbọ́n àwọn baba ńlá bàbá mi dà.
All that belongs to my great great grandfather.
Ayé mi gbà lọ́sẹ̀ yìí. Wọ́n yà wá. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Àjẹmọ́gbọ́n wọn dà. Àjẹmọ́gbọ́n àwọn bàbá yìí dà. Ayé mi gbà. Sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ní. Láìwọ̀ láìwọ̀. Jésù Olúwa. Ohun tó fọ́nì ní orí òkè tí mo ti gbàdúrà lọ́sẹ̀ obìnrin kan ó wá ó lé mi wá sí di mọ́tò. Where is Philip? You are there.
Thing that happened.
Philip wà mẹ́ ó lé mi wá sí di mọ́tò.
She came to meet me at the vehicle.
Ó ní, "Sorry sir."
Sorry, So don't be angry.
Ẹ má bínú sir. Mi ì fẹ́ phone number yín.
So I don't want your phone number.
Give me your account number.
Ẹ fún mi ní account number yín.
Mo ní, ah, mo ní, "I don't know you."
Mo ní mi ì mọ̀ yín.
Ẹ̀yin náà wẹ̀ wọ́n ní Olúfẹ́mi o.
Say, are you Prophet Olúfẹ́mi Òní?
Bí ẹ ti ń ṣiṣẹ́ ìrànṣẹ́ lọ́wọ́, lẹ̀mí Ọlọ́run rán létí.
As you are ministering, The God remind
Sọ rántí message mo báyìí tó gbọ́ lórí fóònù.
That this social message you had on Facebook.
Lórí Facebook. Ó ní ló connect ọmọ mi tó fẹ́ sí marriage, ìwé marriage ẹ̀ ẹ bá gbàgbọ́.
So this is what connected my child that has to do marriage. This is the wedding card.
Bọ̀ ẹ fún mi lákàtà.
But give me your account number.
Mo ní kí Philip kọ fún.
I told Philip to write the account number for her.
Mo pè fún Philip kọ fún. Ọ̀yá, kọ phone number mi náà.
So write the account number, write my phone number.
Ẹ tún fún mi phone number.
So you are giving me your phone number.
Ah, ó ní tèmi dáa.
I say, ah, I'm blessed.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Tí iṣẹ́ yìí lẹ́ ń dira yín lọ́wọ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
This work you are hindering yourself.
Èrò 20 tẹ̀ ń ra mọ́wọ́ tẹ̀ ń gbàdá mẹ́wàá wọn tí ò jẹ́ lọ yìí.
These 20 people you are just taking their time that is not making you go.
Tí ẹ bá já,
If you don't set loose, they will go away from you.
àwọn ọjà mọ́ yín lọ.
Wọ́n tired láti máa wo nǹkan kan náà.
They are tired of watching the same thing.
Hello. Mo sọ̀rọ̀ kan láàárọ̀ nígbà tí mo wọ̀.
I said something this morning when I was coming.
Mo ní ọpẹ́ Ọlọ́run.
So glory to God.
Mo detect ìpè mi.
I detected my calling.
Pé mi ò ṣe pásítọ̀ orí ìjọ.
That I'm not a pastor to just be stationed in a church.
Kí n máa kiri tèmi.
My own is just to be an evangelist, to be going round.
More than Ẹnì kan pè mí ní ẹ adúlódé lẹ́lẹ́nu soso, mo ní bo.
So if somebody said, "We are waiting for you at the television show."
Ọlọ́run wà bí àtàwọn tó wà bẹ́ẹ̀, ẹ máa rí wọn.
God is there and those there, see them.
Ó ní jò lẹ̀ ń bọ̀, mo ní jò Olúwa bá ní ìgbà ni.
Which day are you coming? I said, the day the Lord said.
Ní jò Olúwa bá ní wá ní.
It's the day God said I should come.
Mo lè ní microphone lẹ́tà ní ìsìnkú kó dùn máa sùn alẹ́.
He might drop the mic and I'll end up sleeping at the place.
Life tèmi nìyẹn.
That is my life.
Ó lè ní máa lọ Èkìtì.
He might say I should be going to Ekiti.
Ó lè ní máa lọ Ifọ̀ ní Sọ̀kúnjẹ́.
I should go to Ifo.
Ìjọ mo mú ọmọ ẹ lọ Sọ̀kúnjẹ́. Ó ń gòkè lọ sàrẹ́, ó ké bí dájú ìgbà tó wà.
So the guy took her there, she was saying, "Daddy, where are we again?"
Bí tó ti kéde eléyìí.
This is where you shout.
Wà á pe orúkọ Jésù tó.
You call the name of Jesus.
Wà á pe iná.
You call fire.
Òmìrán tó rú ẹ̀tọ́ mi máa sọ.
Fire to one that tied my right.
Iná gbàlára.
Fire to
Wáyà wá. Sọ̀rọ̀, sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ olùkọ́. Olùkọ́, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹlẹ́ serious. Yes. Aha. Mo like obìnrin yẹn, mo like ẹ. Ó lè ṣe jù bẹ́ẹ̀, ó lè ṣe jù bẹ́ẹ̀. Yes. God bless you, God bless you, God bless you. Aha, mo like ẹ. Mo like ẹ. Aha. Gbà lọ́wọ́ ẹ̀, gbà lọ́wọ́ ẹ̀. Má jọ gbé lọ. Ọmọkùnrin gbà gbà. Má jọ gbé, má jọ gbé. Dàgbà, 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 dàgbà. Aha. Yes. Olúwa. Bless it. Bless.
Show yourself up.
Ah, God bless you. Ó kò sẹ́jú díẹ̀.
You have few minutes.
Ẹ má gbàgbé o.
Don't forget.
Ọpẹ́ atán pátápátá ní 1:30. Kò tí ẹ̀ ní tó bẹ́ẹ̀.
It won't even
Bí mo ṣe ń wo yìí, 5 after 1 we have gone.
We are leaving by 5 after 1.
Kò sí ní tágbà ń ṣe. A ò dúró dé anybody.
You are not waiting.
Ẹ̀yin lẹ́ẹ̀ dòde wà kí sàrà dòde.
You are the one that will wait for us.
Nítorí wọn rán mi mò ń ṣe yìí.
This is what God sent me.
Lẹ́yìn ẹ̀ máa súré fún gbogbo èèyàn.
After this, I will bless you.
Máa ṣe tolúwa bá ní kì í ṣe fún mi.
I will do what God asked me to do.
Without pray, ẹ̀yin ọmọdé àwọn onírẹ̀ ẹ̀dá ẹ̀dá máa pray.
You pray, you on the internet.
Bí àgbà yẹn ò bá fẹ́ yé wọn, ẹ type ẹ̀ sórí ẹ̀ kọ́ mọ̀ gbà.
That prayer they don't understand it.
Àwọn kan máa bẹ̀rẹ̀ pé ẹ type ẹ̀ sórí ẹ̀ kọ́ mọ̀ gbà.
Type it and let them pray that prayers.
Arise and fight for your right.
So dìde kó jà fún ẹ̀tọ́ ẹ̀.
Ẹ dẹ̀ máa wòran.
And you just keep watching.
Ẹgbọ́n eléyìí.
Hear this.
Bí ò bá sí Kristẹni lókè ní òkè Nàìjíríà yìí, ìtura ò ní dé báwọn ènìyàn lọ.
If there are not Christians at the authority in Nigeria,
Gbogbo àwọn tẹ́ ń bọ̀ tí ń jẹ́ pásítọ̀ jẹ́ kẹ̀kẹ́, irọ́ ni.
All these you are watching, pastors, they are not child of God.
Wọ́n ìsọmọ náà. Bí pásítọ̀ bá dé òkè ní orílẹ̀-èdè yìí, tí ìránṣẹ́ ọlẹ́ tí ọmọ Ọlọ́run bá dé òkè ní orílẹ̀-èdè yìí,
If the pastor, the true child of God does not get to authority in this nation, Comfort will not come.
ìtura ò ní dé. Ọlọ́run ọ̀dà ó tí ì débi tó Ọlọ́run ti dà.
I say God will judge. God, have you got You that you have taken your right.
Wọ́n ti ń gba ẹ̀tọ́ rẹ láyé tó Ọlọ́run ọ̀dà. Àwọn tí ń jàgbá gan òní jó débi tó Ọlọ́run ti dà.
The one that even snatch it from you will not let you get to where God will judge.
Ẹ jẹ́ mi lè ṣé ìyà ò sú yín?
Are you not tired of suffering?
Hello. Ilé ìwé gidi wo ni ọmọ yín lè wọ̀?
What good schools your child can enter?
Ibi ilé ìwé tí wọ́n yọ̀ǹda fáwọn ọmọ yín níbi táwọn ọmọ yín yóò ti bẹ̀rẹ̀ ilé ìwé tí wọ́n fẹ́ lọ ọdún 3, wọ́n fi ọdún 2.5 dá sẹ́lẹ̀.
He say the schools they
Àti ọdún 3 yóò di ọdún 5.
That they are supposed to go for 3 years course and they will end up spending 5 to 12 years.
Ìbò dé tán ní ìlú bìkan, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ san salary wọn.
The
Pé ẹ jẹun ẹrówó náà kẹ́lẹ́ wá dìbò ìkejì kẹ́ ẹ wọ gbèkùn yín.
It's time for election, that's when they release money for them to
Ẹ ẹ̀dẹ̀ ní dìde kẹ́ gba ẹ̀tọ́ yín bá.
And you will not arise to fight for your rights.
So which means àwọn kìnìyàn gan mọ̀ fún fìyà jẹ yín.
So that means they even know that they are suffering you that people.
Níbo ni owó tẹ́ ń sẹ̀ fún sìn? Níbo ni owó yẹn wà tẹ̀lé?
The money they are giving them, where is that money before?
Hello. Pé ẹ tú ẹ̀tọ́ mi là.
I need my right.
Ibi ìlà ó ti takú sínú àdúrà.
This is where we have to continue to pray.
Bíbélì pé ní ọjọ́ tí mo bá ké ní ọ̀tá mi ó pè yín náà.
The Bible, I shout, I cry.
Tó o bá ti pariwo lẹ́yìn ti pàṣẹ fún àwọn ọ̀run pé ká má ṣílẹ̀kùn ẹ̀.
If you don't shout in this world, they commanded the heavens not to open the door.
God knows the best. God knows the best. 30 years ọ̀rọ̀ kọfẹ́, 32, 33, 34, 35, 40 ọ̀rọ̀ kọfẹ́ oníkọ́. Kí ni God knows the best? Kí ni jẹ́ bẹ́ẹ̀?
What is God knows the best?
Nígbà tá a ṣètò ẹ̀fẹ́ kó yẹ kó ti wọlé ọkọ at the age of 25 years.
When it was arranged that you are supposed to get married at the age of 25.
Ìgbà wo lo ò ní settle fẹ́ tó rí báyìí?
Why would you not end up settling for anyone you see?
Nígbà tó o bá ké lójú ọjọ́.
When you didn't shout at the early stage.
Ibi tó ti jàre.
This is where you fight.
Ọlọ́run yẹn ẹ̀dẹ́ tí ó máa gbé ẹlòmíì dìde, ó gbèsè owó làpò ti gbá àtàrí ẹ wọlé.
God choose you like
Àwọn jagunlabi tí ọjọ́ yàrá gbèkùn. Wọ́n jẹ́ oyáwó tán, wọ́n tilẹ̀kùn mọ́ owó náà lọ́wọ́ ẹgbẹ́. Ó ò ní rí san.
They make you to borrow money and they close the door and you not be able to pay this money back. What is God
Wọ́n bá sẹ́lẹ̀ ní wọ́n tún wọ́n tún fi ṣe kí.
Say pé Ọlọ́run ló mọ̀.
Ó jẹ́ jà kan bọ́.
It's better you fight and you are set loose.
Arise, O Lord, let thy enemy be scattered. Arise, O Lord,
Let my enemy be scattered. Arise, O Lord, let my enemy be scattered. Arise, O Lord, arise.
Mi ò gbọ́.
Arise, O Lord, let my enemy
What you say is prayer.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Iná yẹn ìgbà mẹ́ta ni.
You say fire three times.
Ó ní ẹ lọ mì ilé bàbá mi.
You say, "Go and shake my father's house.
Ẹ lọ mì ìlú wa.
Go and shake my whole Go and shake where I grew up.
Ẹ lọ mì bí mo gbé dàgbà. Ẹ mì orísun mi.
Go and shake my source.
Káyànmọ́ mi ó jákò.
Let my
Ó yá lọ. Ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àyànmọ́ ìjákù. Ẹ jẹ́ kí àyànmọ́ ìjákù. Ẹ lọ mì rẹ̀. Ẹ mì lọ bàbá mi. Ẹ jẹ́ kí àyànmọ́ mi ó jákù. Àyànmọ́ mi jákù. Já, já, já. Yes, God bless you. Mo like you, bàbá. God bless you. God bless you. Wọ́n lè gbajúmọ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ bí wọ́n sọ kẹ́bí. Kò sọ kẹ́bí, kò sọ kẹ́bí. Wọ́n sọ kẹ́bí. Solution center níbí. Solution center níbí. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Àyànmọ́ mi jákù. Ẹ jákù. Ẹ jákù. Jésù. Olúwa. Ọ̀dà tó ọkọ̀ ọ̀dà méjì.
You have two more prayers.
Ó sọ pé ó ní bàbá mi.
Say, "My father."
Ẹ̀rù ń bà ọ́.
You are afraid.
Ọlọ́run àwọn kan ní bàbá àwọn kan.
God of some people is my own father.
Bàbá tèmi. Bàbá mi. Ta ló pa nítorí tèmi?
Who are you going to kill because of me?
Ta ni dí ayé mi lọ́wọ́ tó pa? Ẹ fi ṣètùtù. Ó yá lọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ta ni dí ayé mi lọ́wọ́? Ẹ sọ̀rọ̀. Ta ló pa fún mi? Ta ló pa nítorí tèmi? Ta ni dí ayé mi lọ́wọ́? Ayé mo sanda lọ́wọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Ayé mo lọ́wọ́ sanda lọ́wọ́ sanda lọ́wọ́ sanda. Ta ló pa nítorí tèmi? Ta ló dí ayé mi lọ́wọ́? Jésù Olúwa. Jésù Olúwa. Yóò wá sókè báyìí.
Lift up your hand.
Ológun ni Olúwa. Sọ bẹ́ẹ̀. Ọwọ́ rẹ̀ sókè kí ó kọ́ mi ní ogun. Ayé lè máa jẹ́rìí rẹ̀ wípé.
Ayé lè máa jẹ́rìí rẹ̀ wípé.
Aṣẹ́gun ni Olúwa.
My right.
Bó ṣe pàkọ́ yìí.
That is why you will pray.
O máa kéde.
You are going to shout.
Àjẹ́ tó gbé ẹ̀tọ́ mi mì.
The witch that swallowed my right.
Irọ́ irọ́. Ẹyẹ sọ̀rọ̀. Àjẹ́ tó gbé ẹ̀tọ́ mi mì. Mo pàṣẹ. Ó lè sọ̀rọ̀ jù wá. Ó lè sọ̀rọ̀. Jésù. Olúwa. Olùbáyọ̀ èbúté yíyanjú là ń dé yìí.
We get to that junction of settlement.
Yóò wọ́n pé ẹ̀tọ́ ẹ lórí gbọ́ tí àjẹ́ pọ́n ẹ lójú.
It's your right that you not receive, that's why the witches might be mocking you.
Ìrìn kiri church kò ní kógun sẹ́.
You're going about to different churches does not make the battle to be conquered.
Torí alágbára tó gbógun dìde sí wà lórí ìtẹ́.
Because that powerful one that is waging war against you is still on the throne.
Ọba kó Nàìjíríà kọ́ lọ church Amẹ́ríkà.
Even though you leave Nigeria, you go to a church in America,
Kò kàn wọ́n.
They are less concerned.
Ẹni tó wà lórí ìtẹ́ yẹn tí ò bá ti sọ̀kalẹ̀,
That person on that throne, if he has not been dethroned,
ogun yóò máa di tútù.
That battle will just to be fresh.
Àti ogun tútù wà
And they are fresh battle
tó mọ yí tí ò ní mìíràn bí òkè.
That will be moving it and it will not even shake like the mountain.
Gbogbo agbára ló fi ké ní kòríta tó dé yìí.
You are going to shout with all your strength at this point.
Ìwọ kọ́ ló ní sọ̀rọ̀.
You are not the one having that problem.
Àlá àti ìran ẹni ò fẹ́ fẹsẹ̀ múlẹ̀.
It is your dream and your vision that is not being established.
Wọ́n ń bínú ẹ̀ pé èèwọ̀ ò ní tayọ.
They are getting angry with you. That God forbid You will not excel.
Aṣọ tuntun kọ́ ni ògo tuntun.
If wearing a new cloth is not a new glory.
Èèyàn máa wọṣọ tuntun lórí ògbó ògo.
You might put on a new clothes on just that big problem.
Ẹ gbọ́dọ̀. Èèyàn máa wọ aṣọ tuntun lórí ògbó ògo.
You might be putting on a new cloth on an old glory.
Ibi tí nǹkan wà lélẹ̀.
This is where there's something.
Àná ògo ògo tó dé yánnayánná wọn máa tàkísà bọ̀ lọ́rùn.
And a shining glory, they might put rag upon the head.
Ibi ni wà láwa.
This is where there's trouble.
Olùfẹ́, àdúrà tó gbẹ̀yìn la fẹ́ gbà yìí.
We want to pray this last prayer.
Nǹkan kan lè ṣẹlẹ̀
Anything can happen
tó lè jẹ́ kí àwọn òmìnira yìí ní ipá àti ẹ̀tọ́ lórí ẹ̀.
that can make all these giants to have right upon you.
Ṣó kì í yọ ẹ̀ṣẹ̀ dá?
Are you not the one that goes behind to commit sin?
Ṣé ẹ̀ṣẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀?
Are sins not on your hand?
Ṣé ò kì í lọ lólè?
Don't you rob God?
Ètò aláàlẹ́lẹ́.
This is where there is problem.
Ṣé òdọ̀gbọ́n máa tẹríba fáwọn alágbára yìí ní kọ̀rọ̀ kó máa bú wọn ní gbangba?
You know that you have you.
Pé ẹ má bínú, ó di dandan kí n sọ̀rọ̀ ní ẹ̀yin náà kú ní ìyá wa, ẹ̀yin ìyá o.
Are you not stylishly going to them in the room and coming outside and insulting them?
Àlọ́ fáìní ẹ̀, àní màá sán.
You say we are finding you.
Ẹgbà tẹ́ ẹgbà kẹjẹ kẹ́mi ọmọ.
Just what you want to take and they continue to live.
Ṣé ò kí n tẹríba ní kọ̀kọ̀?
Don't you bow in the secret room?
Ẹ̀yin ránṣọ́ ẹ̀jẹ̀ mi lè ṣé ìṣàjẹ́ lolúgbòhùn?
You, Minister Lord, let me ask you, hope is not the witches that you support.
Ṣáàríṣẹ́ lọ́rùn báyìí?
Are we seeing your work in heaven?
Ṣíṣẹ́ rẹ̀ ò ní jóná báyìí?
Won't your work catch fire?
Ẹ̀yin ọmọ ẹ̀jẹ̀ mi lè ó gbàgbé kó sí rẹ̀ bí.
You mothers, let me ask. I know that we don't have such here.
Sẹ́ẹ̀dọ̀gbọ́n máa pa obì kọ̀rọ̀?
Are you not gradually cutting kola nut in the hidden place?
Ṣọ́ọ̀ṣì tẹ̀ ń tagbólé lórí kọ̀rọ̀ yàrá yìí.
Oh, there's nothing you put oil upon it in your room.
Ọlọ́run Babalọ́lá ní gbangba mọ́lẹ̀ ń kọ̀rọ̀.
You call the God of Babalola outside and you bow inside.
Ẹ̀yin tẹ́ wojú Olúwa ní bí ẹ̀jẹ̀ mi léèrè ṣé ẹ̀ Lọ́ọ́ máa gba nǹkan mi yàtọ̀ sórúkọ Jésù.
You that are watching to God, looking to God for the fruit of womb, hope you are not connecting something else except the name of Jesus.
Ta ló júbà nígbà tí ó sẹ́nikẹ́ni bẹ́ẹ̀?
Who is that person you bow to when there is no one there?
Ibi nìkan.
This is where there is something.
Tó o bá ní àti kọ́ pé tí ẹ̀ṣẹ̀ bá ń bẹ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run rẹ̀ ò ní gbọ́ rẹ̀.
If you have, it has been written that if there are sins on your hand, that your God will not hear your voice.
Ibi nìkan.
This is where there is something.
Ṣé ò ń jẹ Ọlọ́run lólè?
Don't you rob God?
Ẹ̀tọ́ Ọlọ́run sọ̀n fún.
Do you deny God of his own right?
Kó tó fẹ́ gba ẹ̀tọ́ tiẹ̀ lọ́wọ́ ẹ̀.
Do you give God his own right before you want to collect your own right from him?
Eléyìí tó burú jù lélẹ́yìí.
This is the toughest one.
Ìpele wo ló wà nínú ẹ̀mí?
What level are you in the spirit?
Ṣó o ti máa dínkù?
Are you not reducing or diminishing?
Ṣó o máa dínkù?
Are you not diminishing?
Nígbà kan o lè gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́.
Sometimes
Nísìnyí o lè gbàdúrà lẹ́ẹ̀kan lọ́sẹ̀.
you can pray three times in a day, but now you cannot pray even once in a week.
Ṣó o tiẹ̀ ka Báíbù ẹ̀?
Do you even read your Bible?
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ fẹ́ sí tí àwọn ọmọ ìjọ ò ti gba Báíbù lọ yín, wọ́n ti fi Báíbù dípò orí òkè, wọ́n ti fi orí òkè dípò Báíbù.
Haven't the church members taken the Bible from you? Haven't they replaced it with the mountain?
Hello. Ìjọ wo lẹ ti ṣí Bíbélì kan? Yàtọ̀ sígbà tẹ́ bá fẹ́ prepare message.
What time have you opened the Bible last except for the time you want to prepare for messages?
Ẹ̀yin akọrin, ẹ jẹ́ n bi yín léèrè.
You choir, let me
Báwo ni dúró yín wájú Olúwa?
How is your stand in the presence of God?
Tẹ́ ẹ̀ máa kọrin bí ẹni pé èèyàn lẹ ń kọ́ fún àbọ̀ náà.
Are you not singing as if you are singing for unto men?
Ṣé ẹ̀ ti sọ orin yín di competition? Ṣé kí ló dé tẹ́ ẹ̀ dùn lórí ẹ̀bùn tó lọ́n fún yín?
Haven't you turn your singing to competition? Why you not standing in the talents that God has given you?
Bí ni wọn lọ.
This is where we are.
Tí o bá mọ̀ pé o ti dìrẹ́ yìí, mo fún ọ ní ìṣẹ́jú kan.
If you know you've derailed, I'm giving you 1 minute.
Máa bọ̀ pé kí n gbàdúrà fún ọ.
Come forward.
Lẹ́yìn ẹ̀, mo fẹ́ súre fún gbogbo èèyàn.
After this, I want to bless
Ẹ dá wa lórí net náà, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí máa sọ mí, tẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́ tẹ́ bá ti ṣe ní kankan fún ọ.
On the internet, begin to confess.
Kí n gbàdúrà yẹn ní àpapọ̀ nígbà táwọn disconnect yín very soon lórí net.
Because we pray for you too before we disconnect you from the internet.
Ó kù ìṣẹ́jú kan.
1 minute.
Ìṣẹ́jú ó mọ̀ pé ó ti dìrẹ́ yìí. Agbára àdúrà rẹ ti padà.
The power of prayer has reduced.
O ò lè pray mọ́.
You cannot pray like before.
Ọ̀rọ̀ gẹ́ mọ̀.
You too
Ó ń ja Ọlọ́run lólè.
that you rob God.
God bless you.
Need to come forward.
God bless you. God bless you, sir. Ó kú àwọn èèyàn. Ó kú àwọn èèyàn. God bless you, my sister.
Some people.
God bless you, mommy. God bless you. God bless you. God bless you, bro. God bless you. God bless you, my sister. Ó kú ìṣẹ́jú kan. Ẹ̀sùn mi, ẹ̀sùn mi. Bàbá, ibi ìlà parí iṣẹ́ ìsìn. Bí o ti rán mi bẹ́ẹ̀ náà ni mo ṣe.
As you sent me, that's how I'm doing.
Ẹ dáríjì àwọn èèyàn yìí.
Forgive these people.
Ẹ jẹ́ kí ìwé ẹ̀bẹ̀ wọn sì tẹ́wọ́ gbà.
Let their book of
Ẹ yọ́nú sí wọn. Ẹ ràn wọ́n lọ́wọ́.
Help them, O
Ẹ bá wọn gba ẹ̀tọ́ yìí lọ́wọ́ òmìnira yìí.
Collect their right from
Kí wọ́n lè wúlò fún gbogbo orúkọ Jésù gbà. God bless you. Kò ságbára tó dàbí ti Jésù. Ìgbé tó mọ̀ mọ̀ wájú ẹ̀. Alọ́ lórí ẹ̀.
Tí a lórí náà lórúkọ Jésù kan ó súre fún yín. Canada ní Sister Dúpẹ́ Canada, Fọláṣayọ̀ UA, UK, Níkẹ́ Canada, Nancy Australia, gbogbo ẹ̀yin tẹ́ wa bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi ẹ̀mí wọn kó súre fún yín. Kẹ́ẹ̀rẹ́ àánú gbà, kí ọ̀nà yín kó là. Ẹ̀yin tẹ́ ń pété wà pẹ̀lú láti Malaysia lórúkọ Jésù ilẹ̀kùn ṣí fún yín. Ẹ jáde ní àwọn agbègbè náà. Bàbá láti Dublin lórúkọ Jésù pé wọ́n súre fún yín. Mrs. Ogundayo láti Italy, kọ́lọ́run bless yín. Kẹ́ẹ̀rẹ́ àánú gbà. Ẹ ó ṣe rere. Àyókò láti US, God bless you. Ọ̀rọ̀ àánú gbà. Ọ̀nà ńlá bẹ́ẹ̀ ni Olúwa wí.